Lónìí o, Ọlámilékan o, ó mọ̀mọ́ kú ọdún òkú yèédún kórí jẹ́ òpẹ́. Àṣeyíṣàmọ́dún nínú owó, àṣeyíṣàmọ́dún nínú àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ lọ́lọ́lọ́hún bá ní. Àkànní o, ọmọ agbọ́ṣọ́ṣọ́ ogun mọ̀mọ́ sá, ọmọ agbọ́yàyà ogun mọ̀mọ́ ìjà, ọ̀bàdàn dákan lùkan bó ti kógun kára wájú, ogun Ọ̀jàjà kókó wọn nílé Olúyọ̀lé nílé bàbá tó bí ọlọ́mọ rí. Ìwọ ọlọ́mọ ajẹgbẹ́jẹ kára wọn máa fi kára wọn fọ́ mímu fọ́ mímu fọ́ mímu ni wọ́n kí lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Àkànní àṣeyíṣàmọ́dún, kó o gbó bí olúgbogbo tí ń gbó, kó o gbó bí olúgbogbo tí ń gbó, kó o fọwọ́ pa, kó o fèrè bí ìjòbí. Ọlámilẹ́kan mọ́ gbọ́ dídùn ẹnu mi, ọmọ ìlú Òjó, ọmọ Àjàyí ògidì olú oníkànga àjípò bomi oṣù ẹ̀dá, ìlú Bíkúnlé, ìlú Ògúnmọ́dá olódògbò kẹ̀ríkẹ̀rí lójú ogun ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà. Àṣeyíṣàmọ́dún o, nítorí bọ́dún bá ti dé, ọlọ́dún ní kò mọ́dún ẹ̀ lọ́dún, oyin mọ́dún tiẹ̀ nínú afárá, bí mòjò láti mọ́dún tiẹ̀ nínú àpà, bí èkúkú ti mọ́dún tiẹ̀ lálàrẹ̀ ire ni. Ó ti ṣe tọdún ọdún èyí, ohun gbogbo wa, a ó jọ ṣe tẹ̀mí ìtòwó tọmọ tí ṣe báàlẹ̀ ọ̀rọ̀ lágbára ọlọ́wọ́ bá. Ọmọ ajẹgbẹ́jẹ kára wọn máa fi kára wọn fọ́ mímú. Ìbàdàn mọ́jà mọ́jà díṣẹ́ lé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹlẹ́rẹ̀lẹ́ ẹlẹ́rẹ̀lẹ́ lomi ti tẹrú tọmọ pọ́nmu nílé àwọn bàbá rẹ̀. Àkànní àṣeyíṣàmọ́dún Ọlámilékan tí sọjọ́ òbí lò ní kó tó kó fọwọ́ pa kó fèrè ìjòbí. Mo pé igba ọdún ọdún kan ní fún ọ lágbára Elédùmarè. Ó ojúlóge Àmọ̀kẹ́ Akéwì, mo gbé ọ nígbà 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 ní happy birthday to you o. Kórè jẹ́ oṣù ọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé.